Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé kó bẹ̀rẹ̀ sí ní máa múra sílẹ̀ látàrí ebi òpàgbà fọ̀rẹ̀kẹ̀lé lè tó ṣeṣe kó máa bọ̀ lọ́dún 2023 o. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí nàka lébù wí fáwọn ọmọ ológun lè tó ń bẹ ní ìpínlẹ̀ Enugu báyìí wípé àwọn gan ló fàyè sílẹ̀ fáwọn Fúlàní darandaran kó máa fa wàhálà lágbègbè náà o. Àwọn agbésùmọ̀mí lè tó wọṣọ ológun ní ìpínlẹ̀ Èkó padà jẹ́ nìkan gbẹ́ńbẹ̀ lù lálùbọ́lẹ̀. Arábìnrin kan lè tó lóyún sínú ti padà nàka lébù báyìí sí ikọ̀ Ebubeagu wípé àwọn gan ló wà ń di ọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn gan ló jí òun lọ́kọ̀ gbé. Ní ìpínlẹ̀ Cross River, àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí kan ti padà jí adarí ìjọ kan gbé pẹ̀lú àwọn míì tó jẹ́ ọmọ ìjọ ní ìpínlẹ̀ Nasarawa o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Portugal tóun ti Ghana wà kò lánàá níbi tí wọ́n ti padà gbá àmì 3-2 o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní wí fún ọmọ Nàìjíríà báyìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì látàrí ebi òpàgbà fọ̀rẹ̀kẹ̀ lélẹ́yìí tó ṣeéṣe kó wáyé lọ́dún 2023 o. Ẹgbẹ́ náà lábẹ́ àbúradà ẹgbẹ́ kan tí a mọ̀ sí Smallholders Women Farmers Organization in Nigeria, ìyẹn SWOFON, ló ti bẹ̀rẹ̀ sí wí fún ọmọ Nàìjíríà báyìí wípé ọdún tó ń bọ̀ ló ṣeé ṣe kó oúnjẹ tó lọ sókè gọbọi. Wọ́n tẹ̀wájú nínú ìwé kan lẹ́yìn tí wọ́n fi léde láti ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Mary Afam, wípé ó ṣeé ṣe báyìí kó oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó má ṣe kọlù láìpẹ́ o. Wọ́n tẹ̀wájú wípé èyí ló wáyé látàrí omi léyìí tẹ́ pé ó ṣe bẹ́ẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù léyìí tó gbàgbó kan lẹ́nujọ́ mẹ́ta yìí ló ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, àgàgà ohun èrè oko lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà léyìí tó bíi 90 mílíọ̀nù níye ló mà jẹ́ wípé ó ṣeé ṣe kébi náà kó ṣe àkóbá fún báyìí o. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà léyìí tí ó tó bíi 21 mílíọ̀nù níye ló mà jẹ́ pé àwọn fúnra wọn lebi ti ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n pé ní àkókò tí omi náà tó wáyé tí bẹ́ẹ̀ tí òjò náà bẹ̀rẹ̀ sí ní máa wáyé ló jẹ́ pé àkókò tí àwọn ń gbìyànjú láti kéré oko nínú oko náà ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rọ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti wá ọ̀nà jútì tí wọ́n ti wá ọ̀nà àbáyọ sí wàhálà lẹ́yìn tó wà nílẹ̀ náà o. Wọ́n pé bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bá lè bẹ̀rẹ̀ sí máa yá àwọn àgbẹ̀ lówó Àbíkẹ́ kó bẹ̀rẹ̀ sí máa fún àwọn àgbẹ̀ lówó láti bẹ̀rẹ̀ iṣẹ́ náà ni yóò fún wọn láǹfààní láti rí pé oúnjẹ túbọ̀ yàmùrá lọ́dún tó ń bọ̀ o. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí kan ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ni ò ṣetán láti padà sínú oko bẹ̀rẹ̀ sí ní dáko báyìí o. Àwọn ẹgbẹ́ kan bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí sí àwọn tí ó jẹ́ ikọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé wọ́n kọ̀ láti bá àwọn tó jẹ́ Fúlàní darandaran wí ní ìpínlẹ̀ Enugu. Àwọn ẹgbẹ́ náà ló bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ náà léde láti ẹnu ẹgbẹ́ kan léyìí tí a mọ̀ sí International Society for Civil Liberties tòun tàwọn ẹgbẹ́ míì níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ náà báyìí wípé níṣe ni àwọn tí ó jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ń fojú ojú fífilẹ̀ wo àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí léyìí tó ń dà wọ́n láàmú ní agbègbè ìpínlẹ̀ Enugu náà o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ léyìí tí wọ́n fi léde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà, ìyẹn Emeka Ngalasi, wípé níṣe ni àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà ni wọ́n ń fa wàhálà tó ń ti lọ́gbọ́lọ́gbọ́ ní agbègbè náà o. Ó pé níṣe ni àwọn ọmọ ológun léyìí tó wá wà níbẹ̀ tí wọ́n sì ń gbìyànjú láti rí i pé wọ́n lo Operation Golden Dawn láti bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà jà.
ló jẹ́ pé níṣe ni wọ́n kọ ojú ohun kankan ò ṣẹlẹ̀ sọ̀rọ̀ tó èyí tó wà nílẹ̀ náà o. Wọ́n pé ọ̀rọ̀ náà làwọn mọ̀ wípé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, látàrí pé bí àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà ti ṣe ń jẹ́ ẹ̀sìn kan náà pẹ̀lú àwọn tó jẹ́ adarí adarí fáwọn ológun léyìí tó wà ní agbègbè náà o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí rọ àwọn gómìnà gómìnà pátápátá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ 11 ní agbègbè náà láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn tí ó jẹ́ adarí fún ológun léyìí tó ń bẹ ní agbègbè náà kúrò níbẹ̀ o, látàrí gbogbo ìwà léyìí tí wọ́n wù náà. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ológun padà gbé kinní kan kalẹ̀ láti kí wọ́n gbógun ti àwọn ìgbésùmọ̀mí ní agbègbè náà, tó jẹ́ pé wọn ò gbógun tì í rárá, àmọ́ tó kàn ń wò ó lásán ni. Àwọn agbésùmọ̀mí kan tí èyí tí wọ́n wọṣọ ológun ní ìpínlẹ̀ Èkó ti padà jẹ́ nìkan gbé báyìí náà lálùbami o. Ẹnìkan léyìí tí orúkọ rẹ̀ ò tí ì léde báyìí ni ó ti ṣàdédé fi fọ́nrán kan léde ní ìpínlẹ̀ Èkó, ibi tó ti ń ṣàlàyé wípé níṣe ni àwọn agbésùmọ̀mí jí òun gbé ní agbègbè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà léyìí tó wà lóde ní ọjọ́ Thursday wípé òun wọ mọ́tò elérò kan ní agbègbè tí a mọ̀ sí Ìyànà Òwòrò ní ìpínlẹ̀ Èkó, níbi tí àwọn agbésùmọ̀mí ti padà jí òun gbé o. Ó pé ní àkókò náà ló jẹ́ pé wọ́n fi kinní kan sí inú mọ́tò náà tọ́pọ̀lọpọ̀ èèyàn sì sùn lọ níbẹ̀ o. Ó ní àmọ́ òun ò róhun sùn, bẹ́ẹ̀ sì lè tóun bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn agbésùmọ̀mí náà láti jọ̀wọ́ gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó wà lọ́wọ́ òun, léyìí tí owó rẹ̀ pọ̀ púpọ̀ níye. Ó ní pé lẹ́yìn rẹ̀ òun tún fún wọn ní ẹ̀rọ ATM òun láti gba gbowó léyìí tó wà níbẹ̀, àmọ́ àwọn agbésùmọ̀mí náà kọ̀, àwọn ní àfi dandan gbọ̀n káwọn mú ẹ̀mí òun lọ. Ó tẹ̀wájú nínú ilé tí wọ́n padà fi léde wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún gbìyànjú títí láti gba ẹ̀mí òun nípa ṣíṣà òun, bẹ́ẹ̀ sì rèé wọ́n tún lu òun lálùbami. Ó ní pé lẹ́yìn rẹ̀yìn orí padà kó òun yọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò tí ì rí fọ́nrán kankan, àmọ́ àwọn òṣì yóò ṣiṣẹ́ láti pé àwọn gbìyànjú lórí ọ̀rọ̀ náà. Arábìnrin kan léyìí tó lóyún sínú ní ìpínlẹ̀ kan ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí nàka lébù sí ikọ̀ tí a mọ̀ sí Ebube Agu. Arábìnrin kan léyìí tí a mọ̀ sí Onyeyishi Abuga lè fa ìròyìn léde báyìí wípé níṣe ni àwọn tí ó jẹ́ ikọ̀ Ebube Agu lọ́mọ àṣàdédé wá jí gbé ọkọ òun ní ọjọ́ 2 oṣù kọkànlá ọdún 2022 tí a wà yìí o. Àgbẹ̀pẹ̀ tí a mọ̀ sí Chinedu òun gan ni wọ́n jí gbé, bẹ́ẹ̀ sì rèé ní dèdé àkókò tó ń bọ̀ nílé pẹ̀lú ìyàwó rẹ̀ ní ọjọ́ 11 o. Ìròyìn ṣàlàyé wípé níṣe ni àwọn Ebube Agu náà ló jẹ́ pé wọ́n ti kọ̀ báyìí láti fi ọkọ rẹ̀ náà sílẹ̀. Ó pé ní àkókò tí wọ́n gbé ọkọ òun lọ sí ọ̀dọ̀ wọn náà lòun lọ síbẹ̀, àmọ́ tó ní pé kó máa lọlé, kó máa padà bọ̀ lọ́jọ́ kejì. Arábìnrin òun náà wá tẹ̀ wájú wípé ní ìgbà táwọn yóò débẹ̀ ní ìjọ́ kejì ní àwọn ò rí ọkọ òun níbẹ̀ o. Ó ní pé lẹ́yìn rẹ̀yìn àwọn tó padà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá lè tẹ́ pé wọ́n kọ̀ láti sọ bóyá ọkọ òun wà lọ́dọ̀ wọn fún òwò. Ó ní pé látìgbà náà làwọn ti bẹ̀rẹ̀ sí wá ọkọ òun, tẹnikẹ́ni kò sì tí ì rí báyìí o. Ìròyìn ṣàlàyé pé ẹnìkan tí a mọ̀ sí Emeka Obiagalasi ti padà wá ń fọ̀rọ̀ náà múlẹ̀ wípé ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tètè mọ̀ wípé ó bá fọwọ́ òfin mẹ́nikẹ́ni, ó yẹ kó tètè gbóǹtàn mú lọ sílé ẹjọ́ ni. Àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ti padà jí adarí ìjọ Àgùdà kan gbé báyìí ní ìpínlẹ̀ Nasarawa pẹ̀lú àwọn míì o. A gbọ́ wípé adarí ìjọ kan léè tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Cross River ni wọ́n ti padà jí gbé báyìí o. A gbọ́ wípé Fada Peter Ochang òun gan ni wọ́n jí gbé lẹ́yìn tí ó wà lórí ìjọ kan tí a mọ̀ sí Alok Catholic lẹ́yìn tó ń bẹ ní Ọ̀gọ́jà ní ìpínlẹ̀ Cross River o. Ìròyìn ṣàlàyé pé tòun tàwọn àwọn àtàwọn míì ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Nasarawa o. A gbọ́ wípé àwọn míì lẹ́yìn tí wọ́n jí gbé náà ni wọ́n jẹ́ ọmọ ìjọ tí a mọ̀ sí St. Jude Society lẹ́yìn tó ń bẹ lólùwà Àbújá. A gbọ́ wípé ní àkókò tí wọ́n gbìyànjú láti kẹ́sẹ̀ rìn lọ ìrìn àjò lọ sílùú Àbújá náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o. Wọ́n pe ẹnìkan lẹ́yìn tí a mọ̀ sí Fada Fidelis Kejiba ló padà fọ̀rọ̀ náà léde ní ìlú Ọ̀gọ́jà lánàá. Wọ́n pe ẹlòmíì tá tún mọ̀ sí adarí fún ìjọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ìyẹn tí a mọ̀ sí Peter Nnadi náà tún padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé wọ́n ti padà jí bàbá náà gbé pẹ̀lú àwọn míì léyìí tí ó jẹ́ ará ìjọ kan. Ó pé wọn ò mọye èèyàn léyìí tí wọ́n jí gbé yàtọ̀ sí bàbá náà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti kọ̀ báyìí láti sọ nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Portugal tó ń ti Ghana ló ti padà wá kò pẹ̀lú ra wọn báyìí níbi tí ti ikọ̀ agbábọ́ọ̀lù Portugal ti padà ti Ghana lámì 3-2 o. Ìròyìn ti ṣe àfihàn rẹ̀ báyìí wípé ikọ̀ ti Portugal ni wọ́n wà lókè téńté lẹ́yìn tí wọ́n na ti ikọ̀ agbábọ́ọ̀lù lẹ́yìn tí a mọ̀ sí Ghana náà lámì 3-2 o. Àgbọ́ wípé agbábọ́ọ̀lù Cristiano Ronaldo òun ló kọ́ gbá bọ́ọ̀lù àkọ́kọ́ wọlé fún ikọ̀ rẹ̀ tí a mọ̀ sí Portugal náà o. Àgbọ́ wípé agbábọ́ọ̀lù míì lẹ́yìn tí a mọ̀ sí Andre Ayew òun ló kọ agbábọ́ọ̀lù míì wọlé fún ikọ̀ tirẹ̀ tí a mọ̀ sí ti Ghana o. Àwọn agbábọ́ọ̀lù míì tí a mọ̀ sí Joao Felix àti Rafael Leao ló wá padà gbábọ́ọ̀lù wọlé fún ti ikọ̀ lẹ́yìn tí a mọ̀ sí Portugal níbi tó ti padà gbá bọ́ọ̀lù náà sí àmì 3-2 o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó ṣeé ṣe kébi ò pàgbàfọ́rẹ́kẹ́ lé túbọ̀ pọ̀ sí lọ́dún 2023 o. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ń nàka lébù sáwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wípé níṣe ni wọ́n ń ṣe agbódegbà tó tún ṣàtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Enugu. Àwọn agbésùmọ̀mí kan lè tó wọṣọ ológun padà jẹ́ nìkan gbé ní ìpínlẹ̀ Èkó lù lálùbami. Nínú ìròyìn eré ìdárayá, àtúmọ̀wá fún yín wípé ikọ̀ Portugal tó ń ti Ghana wà kò pẹ̀lú ra wọn níbi tí ikọ̀ Portugal ti padà ná ti Ghana lámì 3-2 o. Kò ní jù bá lọ fún ti ìròyìn lẹ́yìn tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.